A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọmọ. Koiki Media, bringing the world closer to your doorstep. A fi àkókò yìí, a fi ń ṣe ìrántí ìyá wa, ìyá dáadáa, ìyá wa Táwàkálítù Olúrẹ̀mí. Torí pé oko tí ẹ̀ ń wò yìí, ìyá wa Táwàkálítù ló ṣokùnfà bí oko yìí ṣe bẹ̀rẹ̀. A rántí lọ́jọ́ náà lọ́hùn. Kọ́lọ́run kó bá wa dẹlẹ̀ fún ẹni rere, kó bá wa tẹ́ ìyá wa Táwàkálítù sí afẹ́fẹ́ rere. Iwájú tí wọ́n fi ń lẹ̀, sorry, iwájú tí wọ́n dojúkọ kó má bàjẹ́, ẹ̀yìn tí wọ́n dẹ̀ fi ń lẹ̀ náà, kọ́lọ́run ọba kó má jẹ́ kó bàjẹ́. Oko yìí jẹ́ oko tí ìyá wa Táwàkálítù tí wọ́n bá wa, tó jẹ́ pé àwọn ló ṣokùnfà bí a ṣe bẹ̀rẹ̀, tí wọ́n sọ pé a lè ṣe kíní náà. Ó wá dùn mí lénìí pé ọgbẹ́ ọkàn ló ń jẹ́ fún mi pé ìyá ti wá di olóògbé ńsìn, ìyá ò sí lẹ́rìn wa mọ́. Ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ṣe, mo ní belief pé ó ń fọhùn síbẹ̀. Iṣẹ́ tí wọ́n ṣe ò bàjẹ́ o. Mo wá gbà ládùrá fún gbogbo mọ̀lẹ́bí wípé ọba mi Èdùmàrè kò ní jẹ́ kí inú ilé tí ìyá náà tán fi kalẹ̀, kò ní jẹ́ kó bàjẹ́. Inú ilé náà ò ní dàrú. Okay. Ẹ já gbélé ayé ṣe rere. Gbogbo ohun tí nígbà tó bá lọ tán, ohun tí o bá ṣe, àwọn èèyàn á máa sọ. Tí ìyá wa Táwàkálítù òun ni à ń sọ báyìí lénìí. Tí látìgbà tí ìyá ti lọ, ọ̀rọ̀ wọn kò sí ní ti gbogbo ohun tí wọ́n gbé ṣe, à ń sọ. Tó dẹ̀ jẹ́ pé mo gbà ládùrá pé ọba mi Èdùmàrè á bá mi dúró ti ẹbí àti ará, á bá mi dúró ti ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkí, á bá mi ṣèyá fún wọn. Koiki Media will bring the world closer to your doorstep. Á bá mi ṣe ìyá fún Mr. Ọláyọmí Kóìkí. Oko náà ni tí ẹ̀ ń wò lénìí. Òun ni tí ó ti ń dalílá tí kódà a ti ń sin àwọn nǹkan kan náà tó jẹ́ àti fẹ́ sọ di the big farm. Big farm. Ní kò pẹ́ kò pẹ́, ẹ máa rí àwọn ewúrẹ́ wa, turkey, gbogbo ẹ̀, ẹ máa rí tí a máa kó wọlé ní kò pẹ́ kò pẹ́. Ọ̀yà tí í ṣe grass cutter, ìyẹn ti wà, tí ó ti wà nínú farm. Tá ti bẹ̀rẹ̀ ní díẹ̀ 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 díẹ̀, mo máa mọ̀ pé nǹkan eléyìí ó máa di ńlá nítorí pé nípasẹ̀ iṣẹ́ oko yìí, a wá kí orúkọ ìyá wa Olúrẹ̀mí, a wá kí orúkọ wọn parẹ́. Oko yìí, àwa máa fi ṣe ìrántí wọn lórí orúkọ ilé-iṣẹ́ Koiki Media. Ara ẹ̀ náà ní o, ara nǹkan tá plant ní o, ẹ̀rí ọjọ́ náà rèé bí àná. So, àwọn ọ̀yà yẹn ni gẹ́gẹ́ bá ti fi ń wọ̀nyí láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Ẹ ti rí wọn sí.
Koiki Media will bring the world closer to your doorstep. Ònìyẹn o. A mọ̀ pé ó máa di ńlá. Ó máa di ńlá. Agbára àṣẹ Èdùmàrè, àṣẹ́gun. Déètì ní ọjọ́ 15 oṣù kìíní.